Zenation, hey, hello. You can sọ̀rọ̀ lọ́wọ́, you can talk, you can understand. Zenation, many many inspiration. I go by name Portable Ọmọlálọ́mí Ìkà of Africa. I do music for living, orin mo fi ń gawú. Music is business. Na CEO I be o, CEO Dr. Zenation. Ẹ wo wéyìí, this is Zenation book. Àwọn tí mo ti sign ló wà ń bí. Everybody wey dey with me, tí bá ti náwó lórí wọn, bá ti post wọn, I don sign them. Wọ́n wúre, àwọn tó ti commit rè, oríṣiríṣi àwọn tó ti commit rè. So tẹ bá fẹ́ sign wọn, kẹ máa mọ̀ kọjá ìṣe rẹ fẹ́ àjáde artist mọ́ mi lọ́wọ́, kẹ mọ̀ bí ọ̀nà artist tó bá tó fẹ́ sá lọ. Wo, ẹ wò Zenation book rè, you see Zenation, àwọn tó ti commit gbogbo àwọn tí all my artists, they don sign. Ẹ gbà mí, ẹ gbà mí o. Ẹ wo Zenation book o, ṣe rí wọ́n sign? Ẹ wo, ṣe rí àwọn tó ti commit pọ̀? Ṣe rí Zenation book, Zenation, many many inspiration. Ìwé ìyòwò la fi wá wàhálà ọ̀nà àlà. This book, a lot of grace dey o. Tó bá ti tọwọ́ bọ̀wé, nítorí kò má sàlọ náà la ṣe ní kò tọwọ́ bọ̀wé, torí dábàdé kóòtù ẹ̀rọ sáà eléyìí máa fi gba 100 billion lọ́wọ́ yín. I don sign them. Gbogbo wọn ni mo ti tọwọ́ bọ̀wé, àbọ̀ tọwọ́ bọ̀wé, pàlọ́pọ̀ tọwọ́ bọ̀wé sáyẹn wà mí. O lè ṣe insignation o, o lè lọ fọ́ọ̀jì ẹ̀ o, ọ̀rẹ́ sáà kò kọ́ ayé. Evidence dẹ́ wà, screenshot, àtẹ screenshot, evidence wà. Gbogbo aṣọ dára fún yín, gbogbo payment, gbogbo ẹ̀ la ṣe tọ́jú everything, screenshot gbogbo nǹkan tá a rà àti mọ́tò àti oúnjẹ, money in the afternoon, in the night, gbogbo nǹkan. Hello, my ladies, my gentlemen, my men, ṣe this is a nation book o. Ṣe ìwé ta fi ń sáyìn wọn rè o. Ṣe nation very very ẹ máa jẹ ẹ lọ́nà.